I used to know you as a loving and caring mother.
Ẹ má mà torí owó sọ odidi ọmọ nu.
Sákúnlé, kí ló dé?
Kí ló tẹ̀ ń bèrè pé kí ló dé? Rubbish gbogbo nǹkan tẹ̀ kọ́ yìí náà.
Rubbish?
Yes.
Kí ló look like rubbish or kí ló tó dàbí rubbish náà kí n lọ tún ṣe?
Òkú 20 ọdún ni kì í ṣe àjòjì sáré. Immediately I saw you, I knew something was wrong.
I never knew what I have done wrongly. Kò yé mi.
Pẹ̀lú ọmọ yín tèmi ń wò yẹn o, èmi ò rí ọwọ́ ìtọ́jú kankan lára ẹ̀ rárá.
Issue ti wà nìyẹn.
Báwo ni mo ṣe máa ní issue pẹ̀lú Kúnlé?
O sick.
Wọ́n tọ́jú ẹ̀ rí mi.
Wo wo wo, Yàtádé. Yàtádé, ṣe sùúrù. Ó dé Bolúgbọ́, ó mú mọ́ra. Ó dé Bárẹ̀sà, ó mú mọ́ra. Tiẹ̀ ló dé báyìí, àfi kò mú mọ́ra.
Tèmi ló dé.
Tẹ̀ mọ́ra.
Bọ̀sún's Empire.